Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kalẹ́ sà.
Ah. Ẹ sọ̀rọ̀ sókè gidi.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ mà, orúkọ yín?
Adénìkẹ́.
Adénìkẹ́ kí ni ẹ parí ẹ?
Adénìkẹ́ Ṣàràfàdé.
Àná Adénìkẹ́ kan bí o. Ẹ ń sá fún máìkì náà àbí mi lẹ̀ ń sá fún àbí wo? Méjèèjì. Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ bàbá ọmọ mi mo wá fi sùn.
Bàbá ọmọ yín àbọ́kọ yín?
Bàbá ọmọ mi.
Ọmọ mélòó lẹ bí fún wa?
Ẹyọ kan.
Ẹyọ kan péré. Ah. Ọmọ ọdún mélòó lọmọ yẹn?
8 years.
Ọmọ ọdún 8. Níbo lọmọ yẹn wà báyìí?
Ó wà ń ta, ó ti sùn, á mú wa, ó wà ń ta.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo mú wa, ó wà ń ta ń bí báyìí.
Kí ló ṣẹlẹ̀ gan?
Ó ṣẹlẹ̀ pé ọmọ mi wà ní oṣù 9 ni mo ti gbé kúrò ní ilé wọn.
Ẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí dáadáa.
Ó ṣẹlẹ̀ pé ó wà ní oṣù 9 ni mo ti mú kúrò ní ilé wọn. So àtìgbà yẹn kò tọ́nà pèmí ni mò ń tọ́jú ọmọ. So ìgbà tó dẹ̀ tó time kan, mo sì tẹ̀ dáhùn pé kí nìkan tó fẹ́ fi máa ràn mí lọ́wọ́ lórí ọmọ yẹn. Ó ní pé òun ò ní nǹkan tí òun fẹ́ ṣe. So ìgbà tó ṣáàyà, mú lọ sí ṣálíńṣílé láti mú ẹjọ́ ẹ̀ lọ ní September 2023. So àwọn ìwé tán fún wa ní ṣálíńṣílé náà wà lọ́wọ́ mi bí báyìí. Wọ́n dẹ̀ pé wà ń gbà, ó ní òun ò ní nǹkan kan tó ń fẹ́ máa ṣe ní orí ẹ̀. Wọ́n ṣàpàṣẹ fún pé kó máa san 10,000 ní oṣù.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ẹran ló ń tà o.
Ó ń tẹran?
Ẹ.
Níbo ló ti ń tẹran?
Nínú ọjà mọ́nà tán. So ìyẹn dẹ̀ ti wá lọ, up till now kò ṣe anything. So ìgbà tí mo wá mú ọmọ yẹn ní lọ ní ọmọ yẹn wá máa ń lọ later, ó yá, ó máa ń fún ní 2,000, á ní 1,000 owó oúnjẹ, 1,000 kó máa mú lọ sí school. Ìgbà tó tún yá, kò ṣe anything mọ́. Mo wá mú ọmọ yẹn lọ bá pé tó bá fẹ́ kan mú sọ́dọ̀, bóyá ó máa tọ́jú ẹ̀, torí school wọn gan wọ́n ti ní kí ìfẹ́ kan yọ̀ǹda ọmọ yẹn fún un. So èmi ti wá fi ṣàkárẹ̀ pé bóyá tí máa mú ọmọ yẹn ló máa dá ọmọ padà. Kò dẹ̀ wá dá ọmọ yẹn padà. So ìgbà tí ó wá dá ọmọ padà ni mo ṣe wá report ní Àgídìgbò ní bíbáyìí ní on the 3. So wọ́n wá pè pé kó yọjú, ó ní.
Àtìgbà wo lẹ tí mọ́mọ́ lọ tí ò dá padà?
Mo mú ọmọ yẹn lọ ní on the 31st.
Oṣù wo?
Oṣù karùn-ún.
Oṣù May.
Ọdún yìí.
Lọ́dún yìí.
Ẹ ó ní mo mú ọmọ yẹn lọ pé bóyá ó máa padà.
Ẹ fi ṣàkárẹ̀.
Ẹ so kò dẹ mọ́mọ́ yẹn wá. So ìgbà tó wá di on the 3, mo wá wá ságídígbò pé kò jẹ́ kí n gbóhùn ọmọ. Ìgbà tí grandma mi gan tún
Ọjọ́ mélòó, láàrin ọjọ́ mélòó?
Ìgbà tí mèmí wá pé, ó wá sọ fún mi pé òun ti mú ọmọ lọ síbi tó ti máa tọ́jú ọmọ. So àṣàrí ọmọ yẹn. Gbà tá wá wá síbí báyìí, wọ́n wá pè pé kó yọjú. Ó ní òun lọ sí ilé ọdún. Meanwhile, kò lọ sílé ọdún, even ọjọ́ ọdún léyà ó sì tajà. So ìgbà tó ṣáàyà, ó wá dá on the 16 fúnra lára ẹ̀, which is on the ọjọ́ Monday. Ó wá pàdé wa ń bí báyìí. Ìgbà tó dẹ̀ wá pàdé wa ní bí báyìí, wọ́n sọ fún pé tó bá ti ń bọ̀, kó mọ́ ọmọ dání. Kò dẹ̀ mọ́ ọmọ dání. So àwọn tó dẹ̀ bá wa yanjú ọ̀rọ̀, wọ́n béèrè ọ̀rọ̀, òun náà ṣàlàyé, èmi náà dẹ̀ ṣàlàyé. Wọ́n wá pàṣẹ fún pé ó kọ́kọ́ lọ máa mú ọmọ wa, since tó ti jẹ́ pọ́n sọ fún pé kó mú ọmọ yẹn wá. So àdẹ̀ dúró, even jọ yẹn bí bàdà ti ké zuri, ó ṣàmú ọmọ yẹn padà dé. Pàtó wá mú ọmọ dé, ó wá sọ fún wọn yín pé tóun ti fún mi lọ́mọ o, ó dijọ́ gbẹ̀dà kìá ọmọ kóun tó béèrè ọmọ o, pé òun ò dẹ̀ ní anything tóun fẹ́ ṣe ní orí ọmọ yẹn. Àwọn yẹn dẹ̀ tiẹ̀ try láti sọ pé kó má bínú, pé tó bá tẹ̀ yẹ pé àwọn accept pé èmi mo ṣẹ̀, pé kí nìkan tó ṣàfẹ́ máa ṣe ní orí ọmọ. Bó ṣe bínú dìde nìyẹn. Àwọn yẹn wá ní pé gbàtẹ́ ti dìde, pé kó máa lọ, pé kí ni mo fẹ́ pé ṣé rí ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀, kò kí ń ṣe ẹni tí ò ní sà. Tó bá ṣe ẹni tí ò ní, máa wò pé fine, pé tó bá ṣàṣẹ inú ilé ẹ̀ náà, mo wá jọ máa jọ máa support ara bọ̀. Ẹni tó ní tí kò fẹ́ ṣe ni ó ń tà bó ṣe ṣe ní ṣálíṣílẹ̀ náà.
Ẹ̀yin ìyàwó àkọ́kọ́ ni?
Ó ti bímọ méjì kémi tó fẹ́, sísí ni mo dẹ̀ fẹ́. Bó dẹ̀ ṣe ṣe ní ṣálíṣílẹ̀ náà nìyẹn, tó ní òun ò tí máa tajà. Irọ́ ló ń pa, every blessed day ló fi ń tajà. So ìgbà tí yẹn tiẹ̀ wá lọ, àwọn aráalé wọlé wọn máa rajà lọ́wọ́ ẹ̀. Ọmọ mi gan tó bá lọ wọ́n sì lè wá, tó bá lọ, ó máa ń sọ bó ṣe máa ń ta ẹni tó ń tà ní iye ò tiẹ̀ wá tiẹ̀ bí mínú, kò ṣáà yọjú láti gbà. Ó bínú dìde lọ́dọ̀ afárádẹ́mi tó bá wa yanjú case yẹn. Ó walk out kúrò níwájú wọn pé òun ò ní ọmọ tó máa béèrè, pé ó dijọ́ gbé ìdàlùkì àwọn ọmọ kò dẹ́ tó béèrè ọmọ. Ó dẹ̀ bá ti tiẹ̀ lọ. A dẹ̀ padà wá láti ìgbà yẹn. Mo wá jọ Friday gan, wọ́n ní èrò ti pọ̀n lẹ̀ ni mo tún ṣe wá ní èní. Kó tó wá di èní tí mo wá ọjọ́ Sátidé, ó wá gbéra, ó wá sọ́dọ̀ ọmọ sí mi tó bẹ̀rẹ̀ sí ní ná wọ́n ní ilé tí mẹ́ẹ̀mí ó nà wọ́n o, àwọn nìyí kò dẹ̀ kí n ṣòun ló gbalẹ̀ fún wọn.
Ó nà ta ni? Wọ́n fi yín Ìyá àgbàlagbà yìí.
Wàhálà, ó ná wọ́n, ó wá sílé ọ̀dọ̀ wa tó ná wọ́n gidi gan. Gbogbo àwọn àdúgbò ló bá mi mú sílẹ̀ torí àbúrò ọkùnrin títí tèmi.
Ó na màmá yìí.
Ẹ wò ó, ṣe rí, ẹ lọ ṣe investigation yín, mi kọ́ yín ṣe yín òbò. Èmi máa ń gbọ́ program dáadáa pé ẹ máa ń ṣe àwọn ìwádìí yín lábẹ́nú.
Ẹsẹ̀ sọ pé ó nà yín ni àwọn ò gbọ́ tẹ́lẹ̀.
Mo pe ẹni tí ó ń bá wa yanjú case yẹn níjọ́ yẹn, táwọn gan bá wọn ara lé wa sọ̀rọ̀ pé Ọlọ́run ló ní kí ọkùnrin kan wà nínú ilé wa, torí obìnrin làwa tà pọ̀ bẹ́ẹ̀, pé kò bá ṣe mọ́ èmi léṣe.
Ó nà wọ́n gidi, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọ̀tọ̀ ọmọ mi pé èmi fọmọ threatening òun, pé kọ́tọ̀ ọmọ yẹn fẹ̀ kan kú. Ó sọ ọ́ directly ni o.
Ẹ ti bí mi ni?
Èmi ò bí mi jọ ẹyọ̀kan yẹn lọ, òun náà ni mo bí fún ọmọ yẹn gan wà ń ta Fàrídà látìgbà yẹn dẹ̀ nìyí tó ti wá sọ báyẹn pé kọ́tọ̀ ọmọ fẹ̀ kan kú o, pé kí n tó rùn láàrin èmi àtòun kó tán lẹ̀, wípé ṣe báwa sọ pé àwa máa lọ pariwo òun ní kinní kan ní pé òun ń gbé rédíò sọ́dọ̀ ní last week Friday tí mo wá àgbúrò òun, àgbúrò ká pé òun pé èmi ò lè torí ọmí bá pé òun, òun ò ní jèrè, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè gan pé torí pé court ni èmi àtòun àfẹ́ràn court, pé ẹni tó bá fẹ́ràn court nìkan ni ó ní oore ọ̀fẹ́ kóríyọmí pé kò dáa.
Ah, rárá.
So ó ní mo ṣe wá wá síbí báyìí lé ní pé kán bá mi pè é kó má tiẹ̀ lọ sọ́dọ̀ ìyá mọ́, torí nǹkan ló gbabẹ̀ yẹn fún wọn, kó dẹ̀ mọ nǹkan tó bá fẹ́ mọ́ ṣe lórí ọmọ.
Ẹni tí ó bá fẹ́ra ń kóòtù, tó bá lọ, tó bá jọ fẹ́ra wọn kóòtù, tí wọ́n bá wá bí pé ká bá wọn dá sọ̀rọ̀ wọn, á dá sí.
Mi ò ṣàṣọ bẹ́ẹ̀.
Tó bá sì wò pé kóun gba kóòtù lọ.
Ó lóun ti sọ fún lọ́ọ̀yà òun, òun ti fọ̀rọ̀ lọ pé wọ́n ní pé àfẹ́ràn court, pé ẹni tó máa fẹ́ràn court nìkan ni Oríyọmí lè pè tó lè dá lóhùn.
Ó tún parọ́ mọ́ lọ́ọ̀yà ni.
So nǹkan tó ṣàgbémi wá gangan nìyẹn.
Fún wípé ẹni tí wọ́n bá fẹ́ra kóòtù nìkan lórí Yọmí lè pè kó dá, lọ́ọ̀yà kankan ò lè sọ bá wọn fún.
Nǹkan tó yẹ kẹ́mi wá nìyẹn o.
Ah, ah.
Ẹ tiẹ̀ lè kú, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún mi.
Ẹ lè kú, ẹ kú báwo?
Èmi ò lè máa sọ gbogbo nǹkan tó sọ lórí rédíò torí ó ṣépè gan fún ọmọ mi. Kò kí èmi ọ̀tá ọmọ mi ló ṣépè fi pé ọmọ yẹn ò ní kólé ọdún pé
Ah, ah, ah.
Àní ọmọ wọn sọ yẹn.
Ah, ah.
Mo ní ọ̀tẹ̀ ó ní mo ti sọ indirectly pé
Ẹ̀yin ṣé orí afẹ́fẹ́ la wà.
So ẹ ṣáàbà mi ṣáà pé.
Kí ló kọ wọn? Kí ló kọ wọn?
Sẹ̀míù Adékúnlé lórúkọ ẹ̀. So wọ́n dẹ̀ mọ̀ sí Kwete, ẹran màálù ló ń ta, kò kí ń ṣoògùn fẹ́ nínú ọjà Mọ́nàtán ló dẹ̀ ti ń tajà láti 2023 la dẹ̀ ti wà lórí case yìí tí ó dẹ̀ tán lọ.
Mr. Semiu Kwete.
Adékúnlé.
Mr. Semiu Adékúnlé.
Alias ẹ̀ ní Kwete.
Kwete.
Pé tí ẹlẹ́ran mọ́nà tán.
Ẹ yọjú sí wa lágídígbò wọn pé báwọn ìpòbìnrin ṣe ń sọ yìí, ó lè fi kún o. Mo mọ̀ pé ẹ ṣèyàn bẹ́ẹ̀.
Ó lóun àwa.
Ẹ ṣèyàn bẹ́ẹ̀, orúkọ tẹ́ ẹ̀ jẹ́ ni wọ́n ń pè yín, Mr. Semiu Adékúnlé Kwete. Orúkọ tẹ́ ẹ̀ jẹ́ ni wọ́n ń pè yín. Ẹ̀yin ẹ̀ sì ṣe bàbá bímọ máwò. Àà, kò sí ẹlẹ́ran kan, àwọn tá a mọ̀ tó jẹ́ ẹlẹ́ran gidi o, bí wọ́n bá bímọ wọ́n ń tọ́mọ wọn ni. Mo sì mọ̀ pé inú àwọn ẹlẹ́ran gidi lẹ́yìn náà wà.
Ọmọọṣẹ́ yàrá kó lè mọ̀ pé òun lè.
Mr. Semiu Adékúnlé Kwete.
Pété. Ọmọọṣẹ́ yàrá.
Ah, bàbá ń bàbá.
Ah, ṣe báwọn bímọ ọ̀ràn ló ń pọ̀n.
Àtọmọ tí wọ́n ní.
Ẹ ṣe bí àwọn náà gbogbo ẹ̀ ń ṣojú wọn, kí nìkan tán rí ṣe sí i.
Ìyẹn kọ́ mọ, ìyẹn kọ́ mọ, ìyẹn kọ́ ní iṣẹ́ ṣe wá dọ̀ràn, ó ti wá dọ̀ràn.
Ẹ ṣáà fi sí i kán lè bá a mọ̀ Ẹ mo ti gbọ́.
Ìyẹn kọ́ ní iṣẹ́ ṣe wá dọ̀ràn.
Ọmọọṣẹ́ yàrá pété kọ́mọ wà bẹ́ẹ̀ mi lé ọmọ wà ní èmi mọ́ òtọ́ló tún lóhùn ń bọ̀.
Mr. Semiu, ṣe rí ọ̀dọ̀ ọ̀lẹ́ lọ́dọ̀ màmá.
Ó wá síbẹ̀.
Fọmọ lọ́kọ o.
Wàláhì, ó wá síbẹ̀.
Òfin gan mo mọ̀ pé mo mọ̀ wípé èyí tóbìnrin yìí sọ, àwọn náà ti fà àwọn ọ̀rọ̀ kan kún wípé lọ́ọ̀yà sọ pé ẹ̀ ń gbá kan wípé àwọn tí wọ́n bá fẹ́ ra kóòtù.
Ah, ó ti dá.
Ẹ bá sọ fún lọ́ọ̀yà yín wípé ẹ lọ na màmá ńlé, yóò máa sọ fún yín pé ọ̀ràn gidi ni.
Èpè mẹ́ta.
Ah, mo trust lọ́ọ̀yà yín.
Olórí Yọmí tó ti soríire.
Ah, màmá, kí ló dé?
O ti dá a lé o.
Ah, ẹ̀yin gbogbo àwọn ọ̀rọ̀ báyẹn kì í sọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ni ó sọ pé ká ṣe ń ta fẹ́ ṣe.
Yes, sir.
Tó má bu petrol sí mọ́. Èèyàn gidi lẹ́yìn tẹ́ ń dákọ̀ yìí, kò kú sí àwárí, a sì dá mọ̀ rí, ṣùgbọ́n àwọn ẹlẹ́ran ní mọ́nà tán, àwọn kan sọ pé èèyàn rẹ ni. Ah. Mr. Semiu Adékúnlé Kwete, ọmọọṣẹ́ Yaro, à ń retí yín lágídígbò. Ah, lọ́jọ́ Monday. Mo mọ̀ pé ó sì súnmọ́ kó yẹ pé kẹ́ ẹ jí débi láàárọ̀ ọ̀la. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ rédíò báyìí gan, yóò máa wù yín, yóò máa wù yín kẹ́ ẹ máa bọ̀ wá báyìí. Ìgbẹ́kẹ̀lé òpìlẹ̀ ti sú ni, ẹ má kánjú wá.
Kó máa bọ̀ láàárọ̀ ọ̀la.
Ẹ lè máa bọ̀ láàárọ̀ ọ̀la gan.
Ti dá báyìí.
Ẹ gbọ́ mi yé? Mr. Semiu Adékúnlé Kwete tí wọ́n ń ta ẹran ní mọ́nà tán, ọmọ tí ẹ yárò, ẹ yọjú sí wa lágídígbò láàárọ̀ ọ̀la Wednesday àbí Monday gan tún ti pẹ́ jù.
Ọ̀la ni.
Ẹ máa bọ̀ láàárọ̀ ọ̀la, kẹ wá gbọ́ ogun tóbìnrin sọ mọ̀ pé ẹ ti gbọ́, kẹ wá sọ pé bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀ ni. A máa retí yín. Ṣe ti gbọ́? Ẹ má títí tẹ́ fi wá, ẹ wá gbọ́ mi dáadáa o. Tó bá yẹ pé òdodo ni pé ẹ lọ bá màmá ńlé, ẹ lọ fẹ́ ẹ ń lọ nà wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ní tó burú jáì ni o. Ẹ má daṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, ẹ má daṣọ orú ẹ̀ sọ̀rọ̀ o. Nǹkan burúkú ni o, nǹkan burúkú ni, kò dáa o. Ẹ sì má jẹ́ kí rẹ̀ tún ṣe ẹ lọ́wọ́ yín. Màmá kọ́ lẹ fẹ́, màmá kọ́ lẹ fẹ́. Ẹ jẹ́ yanjú tó wà láàrin ẹ̀yin àti ọmọ màmá. Ẹ má lọ ilé wọn mọ́. Kóyọ̀ obìnrin yìí gan, ẹ lẹ́tọ̀ọ́ àti lọ ilé rẹ̀ láti lọ ká mọ́bẹ̀ kẹ́ máa nà án dèpòdépò ìyá rẹ̀. Ẹ ṣèyàn bẹ́ẹ̀, ẹ ṣèyàn bẹ́ẹ̀, ẹ ṣèyàn bẹ́ẹ̀. A máa retí yín láàárọ̀ ọ̀la. Mr. Semiu Adékúnlé Kwete, ọmọọṣẹ́ Yaro, a máa retí yín láàárọ̀ ọ̀la o. Ẹ dìde, ẹ ti gbọ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.